أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه وسلم.
Àmín.
Adúpẹ́ fọ́lọ́run ọba.
Alhamdulillah.
Àlékún kẹrẹ Ọlọ́run, àlékún gẹ̀rẹ́ Olúwa bá ṣe fún ànábì Muhammad Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo àwọn àfọwọ́ ọlọ́mọṣàbá yọ́nú sí wọn.
Àmín.
Àwọn òbí wa ọlọ́mọṣàbá dúpẹ́ fún wa.
Àmín.
Wọn agbára rẹ àti àṣẹ rẹ.
Àmín.
Gbogbo àwọn tá ń gbé wa lórígun mẹ́rin ayé tá a jẹ́ mùsùlùmí òdodo, akíwa pé assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Àfáà Abdul Mu'min, èyí tá ń gbọ́ yìí là ń pè ní àtúnṣe lórí ọ̀rọ̀ àwa tá ń ṣe dáwà.
Akramakumullah.
Àfáà Abdul Mu'min, pàápàá jùlọ lórí àfáà wa Sheikh Saidi Sheikh.
Akramakumullah.
Àwa kì í búyàn o.
Insha Allah.
Abdul Mu'min, àwa yìí búyàn o.
Akramakumullah. Sọ̀rọ̀ sí yẹn.
Àmọ́ àkíyèsí ńlá ni a fẹ́ pe àfáà náà sí àti gbogbo àwa tá a tó jọ ọmọ kéwú tá a jọ ṣe dáwà. Gbogbo tí wọ́n fi máa sọ pé ìyànjú yẹn lọ lọ́lọ́run fún àfáà náà ló fi jù wá lọ. Àfáà náà wallahi tallahi ìyẹn dáadáa làfáà. Àfáà sì ní inú rí, ó sì lọ́kàn rí.
Insha Allah.
Àfáà Saheed Shittu wọ́n jẹ́ nìkan tó lẹ́mìí dáwà. Ọbẹ̀ ẹ̀gbọ́n báyìí wọ́n lẹ́nu mẹ́tọ́ jẹ́ lẹ́mìíka tó lẹ́mìí dáwà, torí pé ẹni tí ó bá ṣe dáwà gbọ́dọ̀ lẹ́mìí wípé gbogbo ohun tí ó bá ṣẹlẹ̀ ní ó ṣẹlẹ̀, á ṣì náà ni wọ́n sì ń ṣe.
Insha Allah.
Àmọ́ àwọn àkíyèsí pẹ́pẹ́pẹ́ kan táwa fẹ́ pè wọ́n sí òun ni wípé àwọn ọ̀nà tá à ń gbà ṣe dáwà ń fẹ́ ń yàtọ̀ díẹ̀díẹ̀ díẹ̀ sí bí wọ́n ṣe ń ṣe.
Na'am.
A'udhu billahi minash shaitani rajim. Ẹ máa tẹ̀lé wa ká lọ. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم.
Olúwa mọ́ṣẹ́ àdábòrẹ́bù wa kọ sọ wa.
بسم الله الرحمن الرحيم.
Nínú Suratu Nahali lọ́lọ́run tó ń sọ fún wa pé udi'u ila sabili rabbik bil hikmati wal maw'izatil hasana.
ادع إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة.
Ó ṣeun. Udi'u ila sabili rabbika bil hikmati wal maw'izatil hasana. Ọlọ́run bá ń bá wa sọ̀rọ̀ nínú Al-Qur'anul Karimi. Ọlọ́run udi'u ila sabili rabbika, ìwà nàbí pèpè sójú ọ̀nà Ọlọ́run ọba rẹ̀.
إلى سبيل ربك.
Anábì àmàmà ti wá lọ, ọwá kú gbogbo àwọn àfáà. Ọlọ́ni gbogbo ẹ̀yà àfáà, ẹ pèpè sójú ọ̀nà Ọlọ́run ọba yín.
بالحكمة.
Bil hikmati, pẹ̀lú ọgbọ́n lọ́lọ́run ọba wí o.
Na'am.
Àbátòlè mọ́mìnì, ọlọ́ni bil hikma, pẹ̀lú ọgbọ́n ọmọ wa ń so.
والموعظة الحسنة.
Ó ní wal maw'izatil hasana, àti wáàsí tó dáa. Ajábìlẹ̀ mọ́mìnì, àti wáàsí tó dáa. Ẹgbẹ́ ọlọ́ tí ń tó.
ادع إلى سبيل ربك.
Naam.
بالحكمة والموعظة الحسنة.
Ọwọ́ ni ìwà jáde
وجادلهم بالتي
ìyá ahasan. Ọlọ́ntọ́ bá wá sí wáàsí tán.
وجادلهم.
Ìwà nábì wa Muhammad, àti gbọ́ pé o ti ṣe wáàsí pẹ̀lú ọgbọ́n, o ti ṣe wáàsí rẹ lọ́nà tó dáa.
Sallallahu alaihi wasallam.
Ọlọ́run á ní wà ẹlẹ́ẹ̀kẹta ni jádìlíhun.
وجادلهم.
Tó bá dípò sí wáàsí tí wọn ò wá gbà fún ọ, jádìlíhun, ìwà nẹ́bì ẹ fi ọ̀rọ̀, ẹ fi hàn ọ̀rọ̀ fúnra ara yín.
بالتي هي أحسن.
Bẹ́ẹ̀ bá wá fọ̀hàn ara yín náà lọ́nà tó dáa ni Abdul Mumin. Títí wọn pẹ̀lú àfáà ẹnìkan bá sọ kan tí ọ̀dà kan, ó wá jáde sí i, ó wá la ilaha illallah, ó wá gbé tíra tiẹ̀ jáde. Tíra tèmi ni o, ntèmi tí mo fi wí tí mo wí rè, ìwọ náà wá gbé tiẹ̀ jáde, tèmi náà ni tí mo fi wí tí mo wí yìí o, jádìlí hùnú àbá Abdul Mumin.
وجادلهم بالتي هي أحسن.
Tọ́lọ̀ ń wí nù fún wa. Kò wá tán síbẹ̀.
إن ربك هو أعلم بمن ضل عن
Ọlọ́ni wa Nábì. Sabili wa huwa a'lamu bil muhtadi. Inna rabbaka, dájúdájú Ọlọ́run ọba rẹ̀.
هو أعلم
Òun lọ́ba tí fi ní má jù.
بمن ضل عن سبيله.
Nípa ẹni tó dájú pé kò sí wá sí tẹ́lẹ̀ ṣe fún kò lè gbọ́ láéláé.
بمن ضل
An sabili. Ẹni tó sọnù tí ó sọnù kò ní yóò ní gbọ́ wá sí Ọlọ́run bá ní mímọ́ mọ́ ń parẹ́.
وهو
A'lamu bil muhtadi. Bákan náà Ọlọ́run ọba lọ́ba tó mà nípa ẹni tó mọ̀nà náà, ẹni tó mọ̀nà kọ́ mọ́ yọ o. N tí ń sọnù kì í ṣe pé bóyá à ń bú ebú.
Ní tí mo rí ó tó bí eríṣi mélòó kan.
Akramakumullah.
Àwọn ọ̀rọ̀ kan bẹ tí ó kàn mí lọ́wọ́, tí ó kàn mí lẹ́sẹ̀.
Na'am.
Àmọ́ ọ̀rọ̀ Ìsìlámù ló kàn mí, ló kàn gbogbo wa, ló sì kan àfáà Saheed náà, ló sì kan gbogbo àwa tá a jọjọ́ mùsùlùmí òdodo.
Na'am.
Nípa ọ̀rọ̀ arákùnrin tí gbogbo àwọn àáfàá ń bá wí, kọ́dà àwa náà ti sọ̀rọ̀ lórí ẹ̀, tó sọ̀sọ̀kúsọ nípa ìrun.
Akramakumullah.
Ìfisíbi kankan o.
Akramakumullah.
Ìgbà tí àáfàá ṣe kíṣẹ́ ti tiwọn, tí wọ́n ṣe wáàsí tiwọn lérí ọ̀rọ̀ náà, lérí àlámàrí náà, wọ́n ṣe ọ́dà púpọ̀.
Ọ̀dà, ọ̀dà.
Àmọ́ àkíyèsí tá a fẹ́ pa wọ́n ni pé Islam ò fàyè lẹ̀ fún wa ká máa búyàn. Èèyàn kan ṣoṣo lọ́sẹ̀, ẹ má torí ẹ̀ máa wá bú igba èèyàn. Wọ́n ń sọ nínú ọ̀rọ̀ náà pé àwọn ń súfì kínní kan, àwọn tó yẹ pé ìmọ̀ kàn wọ́n ń kó ni. Ìyìn sọ fún yín pé súfì ni mí o, ìyìn sì gbìjà súfì kankan. Ẹ̀ ń sọ̀rọ̀ Ọlọ́run ọba ni pé jáde Ọlọ́run níbi a bá fẹ́ sí wá sí.
Wajadilu billati hiya ahsanu.
Ẹni tẹ́ bá pè. Abdul Mumini, ẹni tó sí ọ̀rọ̀ sọ nípa ọ̀rọ̀ ọ̀run, tá a wá fẹ́ dóye pé ìsọkúsọ lọ́sọ yìí, ẹ má jẹ́ àgbà pé kó sì wà ní mùsùlùmí o.
Akramakumullah. Na'am.
Mùsùlùmí náà ni o, kò lóhùn òsì Ìsìlámù ma, ó sì sọnù. A wàá pè á bá sọ̀rọ̀ pé ń tọ́ sọ yìí ọ̀dà o.
Na'am.
Wánu lẹ́yìn náà ń tọ́ sọ tí ọ̀dà yẹn, Abdul Mumini, a wàá tún sọ lọ́nà tó dáa. Ó di mélòó, Abdul Mumini? Ó di méjì. Bàbá tún sọ lọ́nà tó dáa tán, a wàá jóye pé èrò orí tiẹ̀ tó wí ìwíkú tó wí yẹn o, bí yẹn bá wí irú ẹ̀ àbí yẹn bá tẹ̀lé irú rẹ̀, àti bọ̀tán tí máa gbẹ̀yìn wọn rèé o.
Wajadilu billati hiya ahsanu.
Kì í ṣe pé ká máa wá ṣépè fáwọn èèyàn. Ẹ gbìyànjú, wallahi, ẹ gbìyànjú. Ẹnìkan ò lè dá mọ̀nà, Ọlọ́run ní fi yàn mọ̀nà o. Bílí mọ̀ ọ̀tá. Wallahi, àfáà náà gbìyànjú púpọ̀, àmọ́ àkíyèsí tí mo fẹ́ kí wọ́n kíyèsí nù. Abdul Mumini, Ànábì sallallahu alayhi wa sallam, Ànábì bá wọn tí Islam ṣe pọ̀ ń gbójú ayé rẹ o, ọba àwọn kèfèrí ṣe o. Ẹni tó pa Sayyidina Hamza radiyallahu anhu, ẹni tó pa sójú ogun, ó padà gba Islam o. Ó wá bá Ànábì Muhammad sallam, ó ní wà Ànábì, mo fẹ́ gba Islam, àmọ́ nǹkan mẹ́ta ni ò fún mi lọ́pọ̀túnìtì àti Islam gbà. Ànábì ní kíni nǹkan náà? Ó ní Ọlọ́run sọ nínú Kùránì pé ẹni tí ó bá ṣẹbọ, àyọ̀ ọ̀gbẹ́mí àti máa káyà náà ni o, ẹni bá ṣẹbọ, Abdul Mumini, bákan náà wala yaqtuluna nafsa, abẹ́ẹ̀kọ́ ni, allati harrama Allahu illa bil haqqi, ẹni tí ó wọnú àlìjánà kò ní jẹ́ni tó ṣẹbọ, kò sì ní jẹ́ni tó ṣe kíni tó pààyàn, wala yazinuna, kò sì ní jẹ́ni tó ṣe ìsìná. Ó ní gbogbo mẹ́tẹ̀ẹ̀ta yìí lòun ṣe. Ànábì wa fún lésì pé ìwọ tó káyà àkọ́kọ́ wọn náà ni ọ káyà tó tẹ̀lé, àyà tó wá tẹ̀lé ni pé illa man taba wa amana wa amila amalan salihan fawulaika yubaddilu Allahu sayyi'atihim hasanat. Bọ́lọ̀ tí wínú ọlọ́ níbi yẹn bá túbá tó sì gbọ́ lọ́wọ́n bá gbọ́, ó di méjì, tó wá ṣiṣẹ́ rí tí ó fi pa èyí tó ṣe tí ọ̀dà yẹn rẹ́, ọlọ́wọ́rọ̀ àwọn ẹni náà lọ́lọ́wọ́n bá máa yí aburú wọn tán ṣe padà, yóò wá sọ di tó dáa.
Allah.
N tí mo fẹ́ ṣàlàyé ń bẹ́nu, bàbá fẹ́ ṣe dáwà, àwọn àfáà ní ọ̀nà mẹ́ta là ń gbà ṣe dáwà.
Àkọ́kọ́.
Kọmọjá kìí ṣe gbogbo àwọn tábà ṣe dáwà. Alákọ̀ọ́kọ́ náà sùlùbù tá a fi ṣe dáwà, òun ni pé àtẹ̀rìgìbù. Abdul Mumini, àtẹ̀rìgìbù, ẹni a fẹ́ pè sójú ọ̀nà Ọlọ́run ọba, a ṣe lójú kòkòrò ni.
Targhib.
Àtẹ̀rìgìbù, afẹ́ kíyàn máa kírun. Ní tá àkọ́kọ́ sọ fún ọ ní àwọn alára tí ń bẹ ń bí irun, àwọn èrè tí ń bẹ ń bí irun. Bọ́ọ̀ bá máa kírun, ọmọ ará àlìjánnà wọ̀. Bọ́ọ̀ bá máa ṣe báyìí, ọ̀rọ̀ àlìjánnà wọ̀, ọ̀rọ̀ àánú Ọlọ́run, gbígbàdúrà dé sí ọ, àti jẹ́ àti mú òní ṣe kíni, kò ní ṣòro fún ọ. Tẹ̀rìgìbù nu, a máa ṣe lójú kòkòrò, a máa bọ̀ àfà yìí, a máa ṣe lójú kòkòrò tóun ló fi wá wo àlùbáríkà oore tí ń bẹ lára tí à ń pè é sí ni yọ wá torí ẹ̀ wá ṣe ń ta kọ́ nídìí nu. Ẹlẹ́ẹ̀kejì ni àtẹ̀rìhìb, Abdul Mumini, àtẹ̀rìhìb. Bàbá àṣẹ lójú kòkòrò tán, ó dìwò la sabili rabbika bil hikmanu, abọ́gbọ́ bil hikmanu, abọ́gbọ́ wal maw'izatil hasana, ọ ẹsẹ̀ wá kan tẹ̀rìhìbù nu. Maw'izatil hasana ni má fi bẹ́ẹ̀ sí bá fàṣà àdìsí máa wí pé ẹ má fi rọ́bò maw'izatil hasana nù, wá sí dáadáa, mọ́tò rí pínyàn súnmọ́ ẹ kọ́ wá sọ pé òní sọ tó bá sọ fún ẹ. Èébú la fẹ́, àfẹ́ ká búyàn, pàápàá jùlọ Islam ó bùkátà tá à ń pè ní alẹ́hàyà, ìtìjú. Islam ó bùkátà ká respect àgbàlagbà. Islam, Ànábì ní laysa minna man lam yuwakkiril kabira, abẹ́ẹ̀kọ́ ni, man lam yuwakkiril kabira, abẹ́ẹ̀kọ́ ni, walam yarham as-sagira. Ànábì ní kì í sara wa o, gbogbo ẹni tí ì bá ṣàpọ́nlé àgbàlagbà, bákan náà àgbàlagbà tí ó bá lànà méke, Ànábì ní kì í sara wa. Usulubu ẹlẹ́ẹ̀kejì tá a fi ṣe dáwà ní at-tarhib. Ẹni a ti sọ fún pé Ọ̀dà kò sí báyìí, ládàá rẹ̀ rí, ládàá rẹ̀ bábá rí pé kọ́ gbà, á wà mú tẹ̀lé hìbù wa, á wà mú ìdàkejì wa kí á bí yẹn bá ṣe sìná, ìjìyà rẹ̀ rí o, bóyá ìjìyà wọn bà lẹ́rù. Bí yẹn bá mutí, ìjìyà rẹ̀ rí o. Bí yẹn bá ṣe kíní, ìjìyà rẹ̀ rí o. Bí yẹn bá kírun dédé, ìjìyà rẹ̀. Irú àfáà tí ń sọ̀sọ́kùsọ nípa àrùn yẹn ṣe ẹgbẹ́ àti sìn ọ̀yà ká yẹn bá ti sọ ìjìyà tí mẹ́mẹ́ fún òtútó. Ó di mélòó bá mú mi ní? Ó di méjì. Pàápàá jùlọ àfáà náà, àwa náà ti fún léṣe àti sọ̀rọ̀ sí. Kọ́dà mọ́ láníyàn pé ọ̀rọ̀ yẹn ọmọ kan ti torí pé mo fún ní pàtì, àmọ́ ọlá kó ti jáde, kó ti jásí pé n tó wí náà kìí sọ̀rọ̀ tó gẹ́rì màkúl, kìí sí ọ̀rọ̀ tó bá mu, torí pé kò sọ pé n tóun wí yẹn wípé òun kò jẹ ń wí kótókótó náà ni, àmọ́ ó kù kọ́ lọ́hùn tiwa ni káwọ́ wí. Àtijọ́ mọ̀ pé ìsọkúsọ ni gbogbo ń tó sọ pátá lápapọ̀, àtijọ́ mọ̀ bẹ́ẹ̀. Ìfẹ́ ànábì òjòrún lọ, àbátòlè mọ́mìnì ìmáa so igi òjòrún lọ, ká máa kó mọ òjòrún lọ. Kódà gbogbo ní tá a máa ń ṣe ní sẹrímọ́nì yẹn, à ń sí ìyàwó ni, à ń ṣọ̀fọ̀ ni, kò sí ní tó tẹ̀ wọ́n mọ́lẹ̀. Ìrun tẹ gbogbo nǹkan mọ́lẹ̀ ni, torí pọ̀lọ́ ní bẹ́ẹ̀ bá wà lójú ogun ẹ kírun, bẹ́ẹ̀ bá wà nínú àlàáfíà ẹ kírun, bẹ́ẹ̀ bá wà nínú ìfọ̀kànbalẹ̀ ẹ máa kírun. Ọkàn ní bá a ti máa kí ìrun kọ̀ọ̀kan ni. Àbátòlè mọ́mìnì àti wá rí tẹ̀rẹ̀gíbù àti wá sí fún yàn pé ntọ́ darí ó máa ṣe, a sì fún lẹ́sàmpù èrè tí ó rí. Bí ọba wa gbà àfúntẹ̀rì hébù pé iṣẹ́ títa ló máa ṣe, ìtọ̀ bá ṣe ní tí ó kagun rẹ̀ rí o, ọlọ́mọfìnà kagun wa ẹ̀ṣọ́ gbogbo èèyàn o. Ẹlẹ́ẹ̀kẹta tó wá kù ni alimunadharatu wal mujadala. Alimunadhara níta àfa ń pè bẹ́ẹ̀ ni ìfitíra hàn ara ẹni, wal mujadala ìfọ̀rọ̀ fi hàn ara ẹni pé ìwọ tó sọ pé ká máa kírun, ìwọ tó ní ìkómọ ọtẹ ìrun mọ́lẹ̀, ìwọ tó ní ìfẹ́ ànábì ojú òrun lọ, ìwọ tó ní ká sọ igi ojú òrun lọ, ìwọ tó ní ká máa sọ kú ká máa sọ gbogbo nǹkan ojú òrun lọ, kí ni ẹ̀rí rẹ? Kí ló rí? Àwa tá a sọ pé kò da náà ipe ìrun ju gbogbo nǹkan lọ, àwa náà wàá gbé ẹ̀rí wa jáde. Àlùmọ́nà àlùmọ̀jádàlà kò sí èébú mbẹ, kò sí àbábẹ̀lẹ̀ mọ́mìnì, kò sí wàhálà mbẹ. Nítorí àfàtà fún ibẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ń wò wá, àwọn tí èsì lẹ́sìn mùsùlùmí náà ń wò wá, tí èsì Ìsìlámù wọn wá ní jojoojúmọ́ làwọn àáfàá ń búra wọn, gbogbo làwọn àáfàá ń sọ̀rọ̀ síra wọn, àwọn kan ń pera wọn pé gbogbo àwọn àáfàá yẹn máa kàn wọ́n kó ni, máa lù wọn, máa ṣe kíní kan ni, gbogbo ń tà fẹ́nu. Àáfàá wa Saheed, ọlọ́mọsàbà dúpẹ́ fún yín, Olúwa mọ́sàbà san yín lẹ́san lórí, Olúwa mọ́sàbà bu àánú rẹ̀ kún yín jù báyìí lọ, wọlé agbára àtàṣẹ rẹ̀. Gbogbo àáfàá tó ń ṣe dáwà náà, ọlọ́mọsàbà dúpẹ́ fún wa. Èmi ò sọ̀rọ̀ ń pẹ́ nìkan kan o, mò ń bèèzì lérí ọ̀rọ̀ ọkùnrin onírun yìí pẹ̀lú èsì tẹ́ fún un, òun ni mo bèèzì lé lérí. Àkọ́kọ́ nu. Ẹ̀kejì ní pé àwọn àìsùn kan ti ṣẹlẹ̀ nípa Ìlọrin rí, tí àfáàsà yáde sọ pé wọ́n sọ pé Ìlọrin ó súnmọ́ àlìjẹ́nà, Ìlọrin ó súnmọ́ àlìjẹ́nà mọ́ o, ó ti súnmọ́ ná, ìyẹn kì í sọ ọ̀rọ̀ báyìí. Bí ẹ fẹ́ ṣàtúnṣe, kò sí ìlú tó mọ́ bí Mẹ́kà ti tó yẹn, àbábọ̀dé mọ́mìnì, bí Mẹ́kà ti tó yẹn, kì í ṣe gbogbo wọn ni wọ́n jẹ́ onígbàgbọ́. Àbúlà bí ibo la ti rí, ibẹ̀ láti rí abẹ́ẹ̀kọ́ ni Àbújá níbo láti rí, ara Mẹ́kà ni Wàlídì ọmọ Mọ̀gíra, ebi bá lárúbáwá ni. Kò sí bá ti rí ìyàn rẹ̀ tọ́pọ̀ tá a ní rẹ̀ nìkejì náà. Ọlọ́run ọba dáná nítorí àwọn kan ni, ọ̀dàlìjẹ́ náà nítorí àwọn kan ni, tààfà ni kò ṣe wá sí. Nígbà tí ọ̀kan náà àwọn èèyàn níbi Muhammad sallallahu alaihi wasallam tó fẹ́ kú, abẹ́ẹ̀kọ́ ni, tó fẹ́ kú, Abu Tọ́líbì, ẹ gbàgbé ni tánàbí sọ fún pé sọ pé la ilaha illallah, ó ní kí ló ní wí, ìrìn wí tẹ́ ẹ kú, Abu Tọ́líbì kò rí la ilaha wí. Gbàtà nàbí fẹ́ máa banújẹ́, ọlọ́ni wà nábì innaka lan tahdi man ahbabta walakinna Allaha yahdi man yasha. Àwa kan sí wà sí tiwa ni, a lè sọ pé dandan dandan wọ́n gbọ́. Àkíyèsí mi pàtàkì ni pé bẹ́ẹ̀ bá rí tí ọ̀dà bẹ́ẹ̀ nìkan bá ṣe, ẹ má fi bò, ẹ tètè sọ, ẹja yọ gbọ́. Bẹ́ẹ̀ tí máa sọ òun náà ní kẹ́ ẹ sọ, àmọ́ ẹ má jà bú yàmá, ẹ má jà ṣépè fún yàmá, ẹ má jà sàní fi síra wa mọ́. Ọlọ́mọ́sà tún wá sí o. Wàlá amínà wàlá la hawla wàlá quwwata illa. Èyí tó bá kú díẹ̀ káàtó tẹ bá rí pa aṣọ tó bá bọ́ sọ̀rọ̀ bínú, ẹ dákun ẹ foríjìn wa, ọmọ ìkíní sí wa, ọlọ́mọ́sà yọ́nú sí wa. Masha Allahu la quwwata illa billah, masha Allahu la quwwata masha Allahu la quwwata illa.
illa billah,
Allahumma munzil al-kitabi sari' al-hisabi ihzim al-ahzaba, Allahumma ihzimhum wa zalzilhum. Allahumma munzil al-kitabi sari' al-hisabi ihzim al-ahzaba, Allahumma ihzimhum wa zalzilhum. Allahumma munzil al-kitaba sari' munzil al-kitabi abẹ́kọ́ni sari' al-hisabi ihzim al-ahzaba, Allahumma ihzim wa zalzilhum. Gbogbo àwọn mùsùlùmí jákèjádò ayọ̀ mọ́sà dúpẹ́ fún wa o. Gbogbo àwọn tó jẹ́ pé bá a ti bá arákùnrin àwí, àwa náà tó ń sọpọ́tì pé àwọn ṣe tí ọ̀dà ọlọ́mọ́sà sàn kálukú wa lẹ́sàn lórí. Arákùnrin náà Tọ́sọ̀ sọkúsọ nípa àrùn ọlọ́mọ́sà jámánà rẹ̀ jù báyìí lọ.
Àmín.
Jámánà wa náà. Wàlá subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.